الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على خير الأنام سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba náà tí ó kẹ́ wa, ọba náà tí ó ń ṣe jẹ ẹmu, tí ń ṣe àmójútó gbogbo àlámọ̀rí wa ní gbogbo ààyè, ní gbogbo àsìkò. Ọba náà ni ọba tí ọpẹ́ tọ́ sí, ọba náà sì ni ọba tí a fi yìn fún, ọba náà lọ́ba tá a fi ògo fún. Ìkẹ́ Ọlọ́run ọba ní ọlá rẹ̀ kó máa bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti wọn àti gbogbo àwọn aráalé rẹ̀. Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún wọn àti gbogbo àwọn tí wọ́n gbà á gbọ́ títí di ọjọ́ ògbéǹde. Ọlọ́run dákun, gbogbo àwọn bàbá tí wọ́n ti lọ tó ṣe pé àwọn náà ni ó kọ́ wa, wọ́n fi ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni wọ́n fọ́n kákàkiri gbogbo ayé. Gbogbo àwọn bàbá ní gbogbo àwọn orílẹ̀-èdè orílẹ̀-èdè kankan tó ṣe pé òǹkà wọn àti iṣẹ́ wọn kò pamọ́ lọ́dọ̀ Ọlọ́run bá tí ó dá wọn wá sáyé. Gbogbo wọn bẹ́ẹ̀ tó tí wọ́n ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run máṣẹ́lá bá ṣàlékún ìkẹ́ fún wa, bá ṣàlékún ìgẹ̀ fún wa. Bàbá wa tí ó jẹ́ pé àwọn náà ní ògbóná gbòǹgbò níbi ká pèpè sí ojú ọ̀nà Ọlọ́run ọba tó òdodo, ojú ọ̀nà Ọlọ́run ọba òtítọ́ lórílẹ̀‐èdè wa Benin báyìí, bàbá wa Ṣètò Sani, Ọlọ́run dákun bá kẹ́ wọn, bá ṣàlékún ìkẹ́, bá ṣàlékún ìgẹ̀ fún wọn àtàwọn àti irú gbogbo wọn bẹ́ẹ̀ káàkiri gbogbo orígun mẹ́rin àgbáláyé àti gbogbo àwọn òkú mọ́lẹ̀. Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún wọn, ọlá àti tóbi rẹ Ọlọ́run. Bákan náà, àtọ̀rọ̀ fún gbogbo àwọn tí wọ́n wá ń ṣiṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́lọ́wọ́ báyìí jákèjádò gbogbo orígun mẹ́rin àgbáláyé, gbogbo wọn bẹ́ẹ̀, Ọlọ́run dákun bá dó tí wọn o, Ọlọ́run bá pẹ̀lú wọn àti gbogbo àwọn kòláfà ilé àwọn ènìyàn Ọlọ́run pátápátá yányá tó sì pé àwọn bàbá wa ọlọ́lá wa tí wọ́n jẹ́ àwọn náà ní Hamid, tó jẹ́ pé àwọn náà ní mudiru Madu Jami'i bí Madinati Sakete. Ọlọ́run dákun, tó jẹ́ pé lára àwọn náà ní àrólé bàbá wa Ṣètò Sani lónìí, Ọlọ́run dákun járe wọn pẹ́ o. Àtàwọn Dr. Abdulrahim, Ọlọ́run dákun járe wọn pẹ́ o. Àtàwọn àti gbogbo ìdílé bàbá náà pátá yẹn lọ́kùnrin wọn lóbìnrin wọn, Ọlọ́run bá dó tí wọn, bá ṣẹlẹ̀kùn àránṣẹ́ lẹ̀ fún wọn lọ́run. Wọn kárí gbogbo àwọn tí wọ́n ń jẹ́ olùmójútó TV Sunna TV tá a wà yìí, Ọlọ́run dákun bá dó tí ẹnì kankan wọn o, láti orí ẹni àkọ́kọ́ débi tí gbogbo àwọn sítáàfù láàyè dé pátá yẹn lọ́kùnrin lóbìnrin, ọlọ́mọṣẹ́lẹ̀ bá dó tì yín, bá pẹ̀lú yín. Látara bẹ́ẹ̀, àwa tó yà sí gbogbo ọ̀dọ̀ àwa náà tí à ń gbọ́ wa ní gbogbo ààyè lórígun mẹ́rin àgbáláyé, tó ṣe yí pé Sunna TV náà láyàn láàyò láti máa wò, láti máa gbọ́, láti máa mú ẹ̀kọ́ ńbẹ̀, láti máa gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ ńbẹ̀, láti lè máa mọ ẹ̀kọ́ Islam, láti lè máa mọ ìlànà Islam lórí gbogbo àlámọ̀rí ayé. Gbogbo wa bẹ́ẹ̀ náà pátá yányá, ọlọ́mọṣẹ́lá ètò tẹnì kankan wa, ọkùnrin wa, obìnrin wa, ọlọ́mọṣẹ́lá ìmójútó wa, alálùbáríkà Qur'an Mubin. Lónìí, eléyìí tí a tún máa mú wá òun náà ni wípé àlàyé ọ̀rọ̀ nípa àjọṣepọ̀ àtàáwùn. Àjọṣepọ̀ yìí, kí ni tí ń jẹ́ lédè Lárúbáwá? Àjọṣepọ̀ yìí, kí ni àwọn àtọ́ka rẹ̀ nínú Qur'an, tá a fi wá lọ síbi agbọ́nrin àwọn àǹfààní tí ń bẹ ń bi kájọ ṣe àjọṣepọ̀ láàrin ara wa. À ń tí ń jẹ́ àjọṣepọ̀ òun náà ni ipe èyí kankan ni tá a fi mọ àwùjọ ọmọnìyàn yàtọ̀, nǹkan kan ni tá a fi mọ àwùjọ Àwọn tí ń ṣe ẹ̀mí yàtọ̀ sí àwùjọ àwọn nǹkan tí wọn ò ṣẹ̀mí. Nítorí pé tààwùn yẹn nínú èdè Lárúbáwá, òun náà ni pé al-amalu ma'a li tahqiqi maslahati mushtarika. Kájọ ṣe, kájọ fọwọ́ wẹwọ́ àbí kájọ sowọ́pọ̀ fi ṣe nǹkan kan láti lè rí àǹfààní tí yóò jẹ́ ti gbogbo ẹni tó bá kópa níbi iṣẹ́ tá a bá ṣe nì, eléyìí ní jẹ́ ta'awun. Tá a bá sì wọnú ìtumọ̀ tá a fún yìí, á rí i pé nǹkan méjì ló wà ńbẹ̀: iṣẹ́ àti àǹfààní. Kájọ sowọ́pọ̀ lórí iṣẹ́ kan tí yóò bí àǹfààní fún gbogbo àwa tá a jọ kún, tá a jọ ṣèkún lọ́wọ́ fún iṣẹ́ yìí tó fi gba ṣíṣe, tó dẹ̀ jẹ́ sí pé àǹfààní yìí yóò wá tara tiwa, yóò kárí, yóò pẹ̀ka. Irú nǹkan báyìí á máa jẹ́ sí wípé kò sí ìletò ọmọnìyàn kan, àbí kódà kì í ṣe láàrin ọmọnìyàn nìkan, láàrin àwọn ẹranko, láàrin àwọn kòkòrò ilẹ̀, á rí i pé irú àlámọ̀rí báyìí náà ń bẹ láàrin wọn. Ló fi jẹ́ sí pé kódà eléyìí tó kéré jù ní kòkòrò, àwọn kòkòrò kéékèèké dúdú báyìí tó máa ń rìn nínú abẹ́ ẹlẹ̀, ẹ rí i pé wọ́n máa ń rìn lọ́wọ́ọ̀wọ́, wọ́n gbé wọ́n jáde kúrò lábẹ́ ẹlẹ̀, wọ́n wá sórí erùpẹ̀, wọ́n wá gbé gbogbo àjẹkù àwọn ọmọnìyàn, gbogbo àjẹkù ẹnìkan, wọ́n gbé lọ sábẹ́ ẹlẹ̀, wọ́n gbé lọ, wọ́n máa ń rìn lọ lọ́wọ́ọ̀wọ́. Tí ẹnìkan ò bá lè dá kíní oúnjẹ nìgbé, yóò lọ pa àwọn kan kúnra, wọ́n jọ wá, wọ́n jọ gbé. Ẹ máa rí wọn tó máa rù nǹkan náà kínkínní, wọ́n rù sórí, wọ́n jọ, wọ́n á ṣùrùbó, wọ́n máa lọ. Tó túmọ̀ sí pé tẹ́nìkan bá dédi kínní nì àti gbé oúnjẹ nì kò ní rọrùn fún láti gbé. Ìgbà tí wọ́n ti wá pọ̀ nídìí rẹ̀, àti gbé oúnjẹ nì yóò rọrùn, wọ́n wá gbé lọ síbi tí wọ́n ti rọ̀ wọ́n lọ́rùn láti lè jẹ. Àwọn ò jẹ, àwọn tí wọn ò láǹfààní àti jáde wá sórí erùpẹ̀, àwọn náà tún jẹ ńbẹ̀. Nígbà tá a bá rí irú àpèjúwe báyìí láàrin àwọn kòkòrò kéékèèké tí wọn ò ní làákàyè, tí wọn ò lágbára tó nǹkan, tí wọ́n sì lè ṣerú iṣẹ́ bántabanta báyìí, báwo ló ṣe máa wá rí láàrin àwùjọ ọmọnìyàn tá a fi ní ríru àwọn àpèjúwe dáadáa báyìí, tá a fi ní ríru àwọn ìtọ́ka dáadáa báyìí, tá a fi ní ríru àwọn àgbéga àbí ìtẹ̀síwájú dáadáa báyìí láàrin ọmọnìyàn? Ló jẹ́ sí pé Kùránì tó jẹ́ pé òun náà níwé òfin tí ń darí gbogbo ètò àlámọ̀rí ọmọnìyàn pátá yányán, ó ṣàlàyé fún wa nípa àlámọ̀rí yìí. Tá bá wọnú Kùránì láti Fatiha lọ́lọ́run bá ti ń sọ fún wa nípa báyìí, ló jẹ́ sí pé gbólóhùn yìí nínú èdè Lárúbáwá, gbólóhùn ìṣe àṣepọ̀ tó dánmọ́rán, ìkúnra ẹni lọ́wọ́ tó dánmọ́rán, àbí bára ẹni rẹ́, bára ẹni ṣe tó dáa yìí, láti inú Suratul Fatiha lọ́lọ́run bá ti ló ti tọ́ka wá sí irú gbólóhùn yìí. A rí bẹ́ẹ̀ nu Suratul Fatiha, Suratul Baqara a rí bẹ́ẹ̀, a rí bẹ́ẹ̀ inú Suratul Maida, a rí bẹ́ẹ̀ inú Suratul An'am, a rí bẹ́ẹ̀ inú Suratul Yusuf, a rí bẹ́ẹ̀ inú Suratul Anbiya. Ọ̀nà 11 ọ̀tọ̀ọ̀tọ̀ láti rí gbólóhùn tọ́lọ́run bá fi ń tọ́ka wá sí ibi pé ìkúnra ẹni lọ́wọ́ àbí ìbára ẹni ṣe pọ̀ tí yóò bí àǹfààní fúnra ẹni. Ọ̀nà 11 ọ̀tọ̀ọ̀tọ̀ láti rí inú Quran. Nítorí àsìkò, a máa wá lọ síbi àyà tó ṣe wípé òun náà ló wá kó gbogbo ẹ̀ tán. Inú Fatiha tá a sọ, ọ̀nà mẹ́ta lèèyàn máa ń gbà wá ìrànlọ́wọ́ àmì àbí ìbáraẹniṣepọ̀ àbí ìwá ìkúnlọ́wọ́ lórí nǹkan kan kí ìrọ̀rùn bá lè jẹ́ tẹ́ni. Yálà kíyàn wá ìkúnni lọ́wọ́ lórí àlámọ̀rí sọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó ní gbogbo wa àti gbogbo tí ń jẹ́ àlámọ̀rí. Irú ẹ̀ lárí inú Suratul Fatiha tọ́lọ́run bá ń sọ yìí pé iyyaka na'budu wa iyyaka nasta'in. Tọ́lọ́run bá Ọlọ́run bá fi àyà yìí ó fi kọ́ gbogbo tí ń jẹ́ràn ẹ̀dẹ́ èèyàn, gbogbo ẹni tó bá ní làákàyè tí làákàyè rẹ̀ jiná, ó fi kọ́ wa yìí pé Ọlọ́run ọba làá Darí gbogbo àlámàrí wa sọ́dọ̀ rẹ̀ látara ipò ńlá gbọ́dọ̀ máa sìn. Ọlọ́run bá ń kọ́ wa ni. Nígbà tá a bá wá ń sìn, nígbà tá a bá wá wà láyé tá a sìn Ọlọ́run, á máa ní bùkátà lọ́dọ̀ Ọlọ́run bá sí àwọn àlámọ̀rí tó pọ̀. Ó tún wá kọ́ wa pé bẹ́ẹ̀ bá ti wá ń bẹ láyé, tẹ́ bá fẹ́ máa wá gbọ́ bùkátà yín, tẹ́ bá fẹ́ kí àwọn bùkátà yín nì tí ò fẹ́ ló nǹkan nì àbí tó kàǹkà lójú yín, tẹ́ bá fẹ́ kó máa bíyá nírọ̀rùn, ẹ máa wá ràn lọ́wọ́ wá sọ́dọ̀ èmi Ọlọ́run ọba. Lẹ́yìn bẹ́ẹ̀, ìmọ̀ wákùnrin ẹni lọ́wọ́ yẹn, lẹ́yìn pa wá ìkúnni lọ́wọ́ sọ́dọ̀ Ọlọ́run ọba lórí kẹ́lá mọ́ríkan bá àníyànjú, a tún lè máa wá ìrànlọ́wọ́ sọ́dọ̀ ara wa náà. Irú ẹ̀ ní tàtàrí nínú Suratul Kahf, nígbà tí ẹrú Ọlọ́run ọba Khidir àti Musa tí wọ́n ń lọ nínú ìrìn àjò. Nígbà tí Khidir ń jáde lọ́jọ́ kan nínú àwọn lára àwọn ìrìn àjò ẹ̀ nínú ayé, ó dé ìletò kan, ó dé àyè náà tó ń pè ní Madian. Nígbà tó dé àyè yẹn, ó rí i pé ó bá àwọn èèyàn kan bẹ̀, ó rí i pé wọ́n ń wá ẹni tí ó kún wọn lọ́wọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí wá ìkúnilọ́wọ́ rẹ̀ lórí bùkátà tó dojúkọ wọn. Òun náà ní pé àwọn ẹ̀dá kan bẹ tí wọ́n ń jálù wọn, gbogbo táwọn bá fi gbogbo agbára wọn kó jọ tó ń fàsìkò wọn ṣe níṣẹ́, àwọn eléyìí ó já wa, wọ́n sì wá gbà, wọ́n wá kó, wọ́n wo ilé tó ní wó, wọ́n tẹ ilé tó bá fẹ́ tẹ́ báṣubàṣu, wọ́n tẹ́ báṣubàṣu, wọ́n bà gbogbo rẹ̀ jẹ́. Nítorí pé kíni? Nítorí pé wọ́n lágbára jù wọ́n lọ. Wọ́n wá rí Khidiru gẹ́gẹ́ bíi pé ẹni tó lè ràn wọ́n lọ́wọ́. Wọ́n wá, wọ́n pè jókòó, wọ́n ṣàlàyé àlámọ̀rí wọn fún un. Wọ́n wá ní pé tó bá rí bẹ́ẹ̀, ẹni tó ṣẹlẹ̀ ń bẹ, ọ̀rọ̀ tó wá wà ńlẹ̀ kì í ṣe ní tí mo lè dá ṣe, ọ̀rọ̀ àjọṣe ni, àjọ foríkorí ni. Wọ́n náà rí ẹlẹ́ni tó jẹ́ pé onímọ̀ olóye, Ọlọ́run fa àwọn nǹkan hàn ẹ́, ó sì fa àwọn nǹkan mọ̀ ẹ́, ó tún wá nípa ràn ẹ́ lọ́wọ́ lórí ẹni bẹ́ẹ̀ ni o. Àyìn náà níbi kú wà, àfi kẹ́ ẹ ràn mí lọ́wọ́, àfi kẹ́ ẹ ràn mí lọ́wọ́ pẹ̀lú ntẹ́yìn náà bá ní lágbára. Ẹ yẹ lọ máa mú nǹkan báyìí wá, ojú àwọn nǹkan tó gbọ́dọ̀ mú wá gẹ́gẹ́ bí ìmọ̀ tó ń mọ̀ táwọn ò mọ̀ ní tó wà lórí níkàáwọ́ wọn, ojúwe fún wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí lọ kó wa, wọ́n á bẹ̀rẹ̀ sí mọ odi. Wọ́n á mọ odi débi pé àwọn Yajuj wa Majuj tó máa ń wá jálù wọn, tó máa ń fipá gba nǹkan lọ́wọ́ wọn, tí wọ́n máa ń ba nǹkan wọn jẹ́, tí wọ́n máa ń dà wọ́n láàmú, tó máa ń fòrò ẹ̀mí wọn. Odi pé wọ́n mú odi, wọ́n fi ṣe gàgá láàrin wọn. A rí pé nínú ìtàn yìí, wọ́n wá ìkúnlọ́wọ́ Khidir lórí bùkátà tí ń dààmú wọn. Àmọ́ eléyìí tọ́ka sí pé àmọ́ wá ìkúnwọ́ ńkọ́ lọ́dọ̀ ọmọnìyàn náà. Ẹni tá a bá rí pé ó bá ní agbára ju ni lọ, àbí tó bá ní òye ju ni lọ, àá gbàmọ̀ràn lọ́dọ̀ rẹ̀, àá gbòye lọ́dọ̀ rẹ̀, á bá ṣe débi pé bùkátà tá a fẹ́ kó bíyá yóò lè bíyá. Ta'awun. Bákan náà, ìletò sí ìletò, wọn a máa kúnra wọn lọ́wọ́ lórí àlámọ̀. Ló jẹ́ sí pé ilẹ̀ tó mọ́ lónìí, kò síbi kan láyé, kò sí orílẹ̀-èdè kan láyé, bó tilẹ̀ ń kó lọ́lá tó, bó tilẹ̀ ń kó nímọ̀ tó, bó tilẹ̀ ń kó lóye tó, bó tilẹ̀ ń kó lọ́làyé tó, bó tilẹ̀ ń kó ní agbára tó, yóò máa ní bùkátà sí orílẹ̀-èdè míì. Kódà kórílẹ̀-èdè míì tó ní bùkátà sí kó má lágbára tó, kódà kó má lọ́lá tó, yóò ní bùkátà sí. Nítorí pé gbogbo ohun tóun ṣe nínú ìlú rẹ̀ ń bí ní àwọn nǹkan tí máa ń mówó wọlé, àbí nǹkan tí máa ń jẹ́ kọ́rọ̀ ajé gbòòrò tóun máa ń produce rẹ̀, tí máa ń ṣe nínú ìlú rẹ̀ ń bí báyìí, bí ò bá tí ì gbé lọ sí ìlú ibi tí wọn ò ti lè ṣe, kò tí ì jèrè látara tóun náà ṣe pẹ̀lú agbára rẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, á mọ̀ yìí pé kò síbi kan láyé, Ọlọ́run ọba tó dá gbogbo ayé, ó dìídì fi ìmáa bára ẹni ṣe láàárín àwùjọ ọmọnìyàn, ó fi ṣe èèkàn tí ó máa jẹ́ kí àwùjọ ọmọnìyàn, tí ó jẹ́ kí àwùjọ ọmọnìyàn kó máa ní ìdàgbàsókè àti ìlọsíwájú nírọ̀rùn nírọ̀rùn. Ó gbé kalẹ̀ bẹ́ẹ̀ láàárín wa. Ló fi jẹ́ sí wípé Tá bá wọnú Suratul Maida, àjọṣepọ̀ tọ́lọ́run bá fẹ́ ká ṣe, àjọṣepọ̀ tó gbọ́dọ̀ dán mọ́rán, tó gbọ́dọ̀ wáyé láàrin wa débi pé ìdàgbàsókè yóò máa bá gbogbo ẹnìkankan wa, lọ́kùnrin lóbìnrin wa, lọ́kọ̀ọ̀kan wa, léjèèjì wa, ní àwùjọ wa lápapọ̀. Irú àjọṣepọ̀ bẹ́ẹ̀ tí ó bírú rẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ àjọṣepọ̀ kan tó wà níbàámu sí ìlànà Ọlọ́run. Ó gbọ́dọ̀ jẹ́ eléyìí tó wà ní ìtẹ̀lé ti tọlọ́hun ọba àti ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó fi já sí wípé ó ń ṣe ńlá Ànábì wa Muhammad tọ́lọ́hun ọba rán sí gbogbo ayé, tó wá kọ́ ayé lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ báwo ni ìgbésí ayé ṣe gbọ́dọ̀ rí. Ànábì wa Muhammad sallam fúnra ara rẹ̀ ó kópa kó tó di òjíṣẹ́ ní ti máa ń kópa nínú ìlú nípa pé ìbálòṣepọ̀, ìbáwọn èèyàn ṣepọ̀ nínú ìlú, débi pé àlàáfíà ó lè fi jọba, débi pé ìlọsíwájú ó lè fi jọba, débi pé òdodo yóò lè gbòòrò, débi pé òkùnkùn yóò lè wọlẹ̀, débi pé ìbàjẹ́ ó lè wọgbó. Ànábì sàlám kópa nínú gbogbo eléyìí kó tó di òjíṣẹ́. Nínú ìtàn kan tí àríkà nínú ìwé kan tí wọ́n ń pè ní Sahihu Sirati Nabawiyya tí Sheikh Al-Allama Ibrahim Ali ṣe, tabalọ́dọ̀ wọnú tíra yẹn, ó gbé ìtàn kan wá tó ṣe pé gbogbo àwọn olùkọ̀tàn náà ni wọ́n sọ pé òdodo ni. Kódà nínú rìwáyà tó wá ń bẹ̀, nígbà tí Alama Al-Albani nígbà tó fẹ́ ṣe àtẹ̀kìrìsì tíra, ó fọwọ́ kín rìwáyà yẹn lẹ́yìn wípé ó dán mọ́rán, epo lálàáfíà. Òun náà ni ìtàn tí ó ń bẹnu tíra yẹn pé Zubair bun Abdul Muttalib òun ló kọ ọ̀rọ̀ náà nípa Hilful Fudul, pé Hilful Fudul yìí ó wáyé látara ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà tí arákùnrin kan tí máa ń tajà ó gbọ́jà wá. Nígbà náà lọ́hùn, agbára máa ń gun àwọn alágbára gẹ́gẹ́ bó ṣe wà dòní, ipò máa ń gun àwọn onípò gẹ́gẹ́ bó ṣe wà dòní. Àwọn tó bá jẹ́ ọlọ́lá wọn a máa fọlá gbani lójú, ó ti wà tipẹ́tipẹ́ bó ṣe òṣẹ́kù dòní. Arákùnrin tí wọ́n jẹ́ Rùbáyín, òun ló gbé ọjà wá ń jọ́ náà lọ́hùn tó wá tajà nílùú Mẹ́kà. Ọba gbọ́jà kalẹ̀. Nígbà tó gbọ́jà kalẹ̀, ọjà tó gbé wá ọjọ́jà táwọn ọlọ́lá ti ń wá, tí wọ́n ti ṣàfẹ́kù rẹ̀ nílùú tipẹ́tipẹ́, tó wọ́n wo ta ni ó gbé wá, táwọn kan rà lọ́wọ́ rẹ̀, táwọn máa fi ṣara tó máa fi ṣara ara ní dín tiwọn. Ọba déwájú ẹ̀, dípò kó rà níye tó gbé kalẹ̀, ó kàn gbà lọ́wọ́ rẹ̀, ó sì péye tó mú un fún un pé gbáyé báyìí máa lọ, èyí tí mo fẹ́ fún ẹ nìyẹn. Bárakùnrin ṣe fìdí jẹlẹ̀ nìyẹn pé ha, ibi tó ń ti wá jìnnà, fúrúsì lòun ti rọ́jà yìí rà, lòun ti gbọ́jà yìí wá, òun sì mẹ́pẹ́ ní bùkátà sí báyìí lòun fi gbọ́jà yìí wá fún yín. Iye tó wá kó kalẹ̀ yìí, ó fẹ́ kó wọn ṣọ́ọ̀tì lélẹ̀ kí pé bí òun ṣọ́ọ̀tì, òun ti ṣọ́ọ̀tì pàápàá yányán. Bóyá bẹ̀rẹ̀ sí kébòsì, bóyá bẹ̀rẹ̀ sí pariwo nìyẹn, bẹ̀rẹ̀ sí gbéra jọlẹ̀, ó bẹ̀rẹ̀ sí gẹra mọ́lẹ̀. Nígbà tó ọ̀rọ̀ yìí dé tí àwọn kan náà, àwọn àgbààgbà Kùrẹ́ṣì ń jọ́nà lọ́hùn, ìgbà tọ́rọ̀ yìí dọ́dọ̀ wọn ni wọ́n bá ránṣẹ́ pé arákùnrin tó rajà tí ò sanwó pé fún ọlọ́jà. Ìgbà tó wọ́n ránṣẹ́ pé, wọ́n bá pè sílé ìkànnú àwọn àgbà Kùrẹ́ṣì ńgbà náà lọ́hùn. Báwo ló ti lọ, báwo ló ti bọ̀? Ó kẹjọ ó rò. Nígbà tí ó kẹjọ tí ó rò, gbogbo aráàlú jáde sọ̀rọ̀ náà. Anabi Muhammad sallam jáde nígbà náà lọ́hùn sí ọ̀rọ̀ yẹn, débi pé gbogbo kó wá ló sọ̀rọ̀ níjọ́ náà lọ́hùn. Anabi Muhammad sallam sọ fún wọn pé inú ìlú tá a bá fẹ́ kó tòrò, ìlú tá a bá fẹ́ kó nílọsíwájú, ìlú tá a bá fẹ́ kó lálàáfíà, ìlú tá a bá fẹ́ kó lọ́lá, inú irú ìlú bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ fààyè gba ìyànjẹ, kò gbọ́dọ̀ fààyè gba ìfipá jẹ, ìfipá múni àbí ìfọwọ́ ọlágbáni lójú.
Nítorí náà ńkọ́, àjọṣepọ̀ tó dánmọ́rán gbọ́dọ̀ máa bẹ láàárín olówó àtẹni tí ò ní. Àjọṣepọ̀ tó dánmọ́rán gbọ́dọ̀ máa bẹ lọ́wọ́ alágbára, láàárín alágbára àti ọ̀lẹ. Àjọṣepọ̀ tó dánmọ́rán gbọ́dọ̀ máa bẹ láàárín onílé àtàlejò. Ní wọ́n fi ọ̀rọ̀ náà wọ́n fi rinlẹ̀, wọ́n wá gbà á gẹ́gẹ́, wọ́n sọ di òfin láàárín ara wọn. Ló jẹ́ sí pé inú tírà yẹn ó bu wá pé ńjọ́ náà lọ́hùn ni Zubair wá sọ di orin. Zubair bin Abdul Muttalib ló ní pé innal fudula ta'aqadu wa tahalafu alla yuqima bibatni Makkata zalimu amrun alayhi ta'aqadu wa tawasaqu falijaru wal mu'taru fi musalimu. Ipe láti òní lọ, látara ìjókòó tá a jókòó yìí, òun náà ní innal fudula, látara ìjókòó lọ́lá tá a jókòó lónìí, ìjókòó ọlọ́lá yìí yóò sì máa sọ ẹrú àti ọmọlábí, yóò sì máa sọ wọ́dọ̀ lọ́lá, àti olówó àtọlọ́lá àti àjèjì àtonílù á máa bẹ dáadáa. Látòní ló ń kọ́ ìjókòó yìí, ta ákọ̀dù àti sọ́di òfin, wọ́tà hàlàfù àti fàṣẹgùn, aláyòkè ìmà bíbá tí ní ìmà kẹta zọ́ọ̀lìmù, wípé nínú ìlú Mọ́kàtà wáyé tó gbọ́dọ̀ jẹ́ ìlú àlàáfíà yìí, nínú ìlú yìí gbogbo ohun tí ń bá ń jẹ́ ìbàjẹ́ pátápátá yányán, àfẹ́ rí bàjẹ́, ẹni tí ó sì gbèrò èrò bàjẹ́ wá, àfẹ́ òun náà, àfàyè gbà. Amúrún alayhi, ọ̀rọ̀ tá a wá sọ yìí, ta akọ̀dù wátàwá sàkó àti sọ di ìlànà gbégbèsè ayé, ìlànà ṣẹ̀mí, àti sọ di níta fòǹtẹ̀lù láàárín wa o. Fàlẹ́jàrú wal-mu'taru, àti àtọ̀húnrìn wa àti ọmọ ìlú, bákan náà onílé àtàlejò, ará tòsí àtàlà ọ̀nà jíjìn, fi himu sáhàlìmù, nínú ìlú wa yìí a gbọ́dọ̀ jọ máa bẹ bákan náà nínú àlàáfíà ni o. Àtijọ́ náà lọ́hùn ló ti di pé ìlú Mọ́kà di ìlú àlàáfíà. Ànábì wa Muhammad sallam tó wá ń sọ nínú ìwáyà kan pé kódà helfu fuduli tí mo kópa ń bẹ̀ yìí ńgbà tó di òjíṣẹ́ tán, ó ní nínú helfu fuduli, inú ìjókòó ìfọwọ́sowọ́pọ̀ láti mú ìbàjẹ́ kúrò ní ìlú tí mo kópa ń bẹ̀ nígbà àkọ́kọ́ rí kí n tó di, kódà ìgbà tí mo tó di mùsùlùmí, tí mo tó wà ní asiru ìsìlámì báyìí, lẹ́yìn ìgbà tí wọ́n tó sọ mí di òjíṣẹ́, tí mo ní kòránì lọ́wọ́ láti fi ṣèlànà ìgbésí ayé, tó ń bá tún pè mí sírú ìjókòó bẹ́ẹ̀ láàárín àwọn kèfèrí, màá lọ, màá tún bá wọn jókòó ẹ̀. Tó ń túmọ̀ sí pé Islam fọwọ́ sí kájọ ṣe àjọṣepọ̀, Islam fọwọ́ sí kájọ ronú, kájọ ṣe ìmọ̀ràn, kájọ dámọ̀ràn nípa báwo ni ló ṣe dáa, báwo ni ló ṣe ní lọ síwájú, báwo ni lè tó tá a wáyé, báwo la ṣe máa bẹ lálàáfíà, báwo la ṣe máa bẹ nú rọrùn, báwo ni ọ̀dẹ̀ kankan ní ó ṣe máa bẹ nú ìsinmi, ní ó ṣe máa bẹ nú fọkànbalẹ̀, ní ò ní fi sí ìfòyà fìdò àbí àìnífọkànbalẹ̀ láàárín ìletò kan sí ìletò míì. Islam fọwọ́ sí pé irú ìlànà báyìí gbọ́dọ̀ máa wáyé lóòrèkóòrè. Lágbára Ọlọ́run, tó bá di ẹ̀mí, á tún máa tẹ̀síwájú nípa àlàyé ọ̀rọ̀ tá à ń bá bọ̀ yìí. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
وقل ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على سيد البشر سيدنا محمد النبي الأمي البشير النذير وعلى آله وأصحابه أجمعين.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. A dúpẹ́ fún Ọlọ́run, a yìn Ọlọ́run ọba, bẹ́ẹ̀ ni a tọrọ ìkẹ́ rẹ̀ àti gẹ́ rẹ̀ fún ṣẹlẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì náà tó wá júwe gbogbo tí ń jẹ́ ìfọwọ́sowọ́pọ̀, ìrẹ́pọ̀ tó dánmọ́rán, òun náà ló wá júwe eléyìí fún gbogbo ayé. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá a àti gbogbo àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n gbà fún lẹ́yìn rẹ̀. Ẹnìkankan wa náà tí à ń gbọ́ wa ní gbogbo ibi lórúkọ mẹ́rin àgbáláyé, Ọlọ́run jẹ́ ká máa bẹ nínú ìkẹ́ Ọlọ́run, ìgẹ́ Ọlọ́run ọba, ká sì máa wà ní ọmọlẹ́yìn Ànábì wa Muhammad látàyè títí di ọjọ́ gbèǹde. Ẹ̀yin ẹrúsìn Ọlọ́run ọba, ní òní pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run á tún máa tẹ̀síwájú lórí àlàyé n tí ń jẹ́ àtàwọn ìmọ̀ abára ẹni ṣe pọ̀ ní àṣepọ̀ tí ó dánmọ́rán, ní àjọṣepọ̀ tí ó bí ìlọsíwájú wá, tí ó sì mú ìfàsẹ́yìn kúrò nínú ìletò ọmọnìyàn láyé, débi wípé n tí ń jẹ́ èròǹgbà ẹnìkọ̀ọ̀kan lọ́mọnìyàn láyé, n tí sì ń jẹ́ àkórí èròǹgbà ẹni tí ó bá nígbàgbọ́ sọ́lọ́run ọba pé tóun gbọ́dọ̀ bá pàdé lọ́dọ̀ Ọlọ́run ọba, òun náà ni tí ń jẹ́ sa'adati dunyawiyya wal ukhrawiyya, òun náà ni oríire tayé àti tọ̀run. Gbogbo ẹni tó bá fẹ́ ní oríire tayé àti tọ̀run tá à ń sọ yìí, àfi kó jẹ́ nìkan tí yóò máa bá àwọn ọmọnìyàn ṣe, àfi kó jẹ́ nìkan tí yóò máa kópa nípa wípé nípa báwo ni ìdàgbàsókè ni ó ṣe máa bá àwùjọ ọmọnìyàn. Eléyìí ò sì ní wáyé àfi kọ́mọnìyàn mọ̀ ní ìmọ̀ àmọ̀dájú nípa wípé Ọlọ́run ọba ò dá òun ní ẹ̀dá tí yóò máa dá wà àbí ẹ̀dá tí yóò máa dágbé láì ní bá ọmọlàkejì ṣe. Ló fi jẹ́ sí pé lára oríkì ọmọnìyàn òun náà ni pé khaliqun madani ní tí ń jẹ́ ọmọnìyàn. Òun náà lẹni tó ṣe wípé gbogbo ohun tí ó bá ń dáwọ́lé àbí gbogbo ohun tí ń bá ń ṣe níṣẹ́ láyé, àfi kó máa rí àwọn èèyàn, àfi kó máa bá àwọn èèyàn ṣe ní ó jẹ́ kí iṣẹ́ tí ó gbà lérò láti ṣe, ní ó jẹ́ kí iṣẹ́ ní ńkọ́ kó lè di ṣíṣe. Bẹ́ẹ̀ sì ni òun tó ń bá tí ń wọ́kun wọ́ ọmọlàkejì pé kíṣẹ́ òun lè gbáyé ṣe, òun náà gbọ́dọ̀ kún ẹlòmíì náà lọ́wọ́ lórí tẹ́lòmíì náà bá ń ṣe, débi pé ní nì náà iṣẹ́ tóun náà fẹ́ kó ṣe yóò lè yọrí sí rere. Bẹ́ẹ̀ ni Ọlọ́run bá ṣe dá ẹ̀dá ọmọnìyàn. Ìkúnra ẹni lọ́wọ́ tá a wá ń sọ yìí, ìbẹ́ra ẹni ṣe pọ̀ tá a wá ń sọ yìí, báwo ló ṣe gbọ́dọ̀ rí? Ọlọ́run bá lékè Ọlọ́run ṣe ṣàlàyé fún wa ní inú Suratu Maida. Ọlọ́run bá ní pé wa ta'awanu 'alal birri wattaqwa wa la ta'awanu 'alal ismi wal 'udwan wattaqullaha inna Allaha shadidul iqab. Ọlọ́run bá lékè Ọlọ́run ó ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún wa nínú àyà yìí nípa pé ẹ gbọ́dọ̀ máa bára yín ṣe ni o, ẹ gbọ́dọ̀, ọ̀ràn yẹn ni gbogbo ẹni tó bá ti jẹ́ èèyàn ní gbogbo ibi tó bá wà, o gbọ́dọ̀ rí pé o gbọ́dọ̀ máa kópa nípa báwo ni ètò ibi tó wà yẹn, báwo lè tó nì, báwo ló ṣe gbọ́dọ̀ máa lọ síwájú sí. Ṣùgbọ́n ìkópa tíyẹn gbọ́dọ̀ wá kópa yìí pẹ̀lú àwọn ọmọnìyàn, pẹ̀lú àwọn ọmọlàkejì, ó gbọ́dọ̀ jẹ́ lórí alalibir, lórí dáadáa, ó gbọ́dọ̀ jẹ́ lórí rere ṣíṣe, ó gbọ́dọ̀ jẹ́ lórí ntọ́nà bá fẹ́, wàtẹ́kọ̀ọ́. A sì gbọ́dọ̀ rí pé abára ẹni ṣe lórí dáadáa pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ló fi jẹ́ sí pé eléyìí ni ìlànà tí Islam gbé kalẹ̀ fún wa láti lè fi bára wa ṣe. Bàbá wa ṣe léyìí, ìlọsíwájú ó máa bá àwùjọ ọmọnìyàn. Ṣùgbọ́n ní tó yani lẹ́nu lónìí ni pé ìdàkejì eléyìí tí Ọlọ́run fẹ́ ká ṣe yìí làwọn mú láàyò. Ṣe bọ́lọ́run ọba tó dá wa sì mọ̀ wá gan ju àwa alára lọ?
Ló fi jẹ́ pé yé wa pé wala ta'awanu alal ismi wal udwan, ẹ gbọ́dọ̀ jẹ́ ìran, ẹ sì gbọ́dọ̀ jẹ́ àwùjọ èèyàn tí yóò máa ṣèkún lọ́wọ́ fún ọmọlàkejì àbí fún ìran kejì yín lórí àìdá, lórí ẹ̀ṣẹ̀ àbí lórí ìtayọ àlà. Ọlọ́run bá tó wá gbé èyí tó ṣe yín lójú kòkòrò, èyí tó ṣe wá lójú kòkòrò yìí pé a gbọ́dọ̀ kúnra wa lọ́wọ́ lórí, tó ń tó gbọ́dọ̀ jẹ́ mùdùnmúdùn àbí tó gbọ́dọ̀ jẹ́ èyí tí ń jẹ́ àkórí ìlànà ìkúnra ẹni lọ́wọ́, òun náà ni dáadáa àti páyà Ọlọ́run bá. Ọlọ́run bá tó wá tún padà, ó tún wá ó tún tẹ̀ mọ́ wa létí, ó tún rìn mọ́ wa lọ́kàn yìí pé wattaqullaha, ẹ pẹ́ òun Ọlọ́run bá tó ń dá yín o, ẹ pẹ́ òun Ọlọ́run bá tó ń mọ yín tó ń sì mọ̀ yín, ẹ pẹ́ òun Ọlọ́run bá tó ń mọ ntẹ́ fẹ́ ṣe àti ntẹ́ fẹ́ torí ẹ̀ ṣe ntẹ́ fẹ́ ṣe, ẹ pẹ́ òun Ọlọ́run ọba tó ń lágbára lórí ntẹ́ fẹ́ ṣe nì kó lè gbáyé ṣe ntẹ́ fẹ́ ṣe nì tí ẹni tí yóò padà bí ní àtúbọ̀tán, ẹ pẹ́ òun Ọlọ́run ọba tó ń mọ̀ ju yín lọ. Nítorí pé inna Allah, nítorí pé òun Ọlọ́run ọba tóun dá yín, tóun kì yín yìí, tóun kìlọ̀ fún yín, tóun sì gbé ètò ìgbésí ayé kalẹ̀ fún yín, tóun sì fún yín nílànà báwo lẹ ṣe gbọ́dọ̀ tọ́, ẹ pẹ́ òun Ọlọ́run ọba ni o. Nítorí pé dájú ṣáká òun Ọlọ́run ọba tóun mọ gbogbo eléyìí tóun ṣàlàyé ẹ̀ fún yín yìí, tóun fún yín ní gbogbo ìlànà yìí, ẹ̀ shadidul iqab, òun Ọlọ́run ọba tóun bá ṣe tán láti fìyà jẹ yín lórí gbogbo ohun tẹ́ ẹ bá ṣe níṣẹ́, kò sẹ́nìkan tó ní agbára láti lè sọ pé kíyà nìkan má sọ̀kalẹ̀ lé yín lórí àkọ́kọ́. Kò tó wá sí ẹnìkan nínú yín tó tún lè ní ara láti lè fi gba ìwọ̀n Ọlọ́run bá sí ẹ̀páyà bẹ́ẹ̀. Nínú àyà yìí, a rí i pé Ọlọ́run ọba àlékè ọlá ó ṣàlàyé fún wa pé a gbọ́dọ̀ máa kúnra wa lọ́wọ́, a gbọ́dọ̀ máa gbéra wa lọ sókè, a gbọ́dọ̀ máa bára wa rẹ́, a gbọ́dọ̀ máa bára wa ṣe. Yorùbá bọ̀ wọ́n ní pé àìbáni rẹ́ kárẹ́ ni lọ́rùn, àìsí bá ní tán káfani nítan ya. Ṣùgbọ́n ohun ta eléyìí náà ni tí Islam pa á láṣẹ, eléyìí náà ni ìlànà tí Islam gbé kalẹ̀ fún wa wípé ta'awanu alal birri wattaqwa, wípé a gbọ́dọ̀ bára wa ṣe, a gbọ́dọ̀ bára wa rẹ́, a gbọ́dọ̀ bára wa jíròrò papọ̀ lórí dáadáa ni o. Kì í ṣe léyìí tí wà bí rẹ́rùn lẹ́nu tí ò bí ìrẹ́nirọ́rùn sílẹ̀, àbí èyí tí ó mú ìfanitán wáyé, ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Wala ta'awanu 'alal ism, eléyìí tó jẹ́ pé gbogbo ohun tí ó mọ wá tọ́ka sí aburú ni. Ló fi jẹ́ sí pé inú àyà yìí Ọlọ́run jẹ́ kó yé wa yé pé ìpín méjì ni ta'awunu pín sí. Umuman ìpín méjì ni, bó ṣe jẹ́ sí pé ó ní àwọn àṣìkáì, ó ní àwọn ẹ̀ka ẹ̀ka kan tó ṣe pé tá bá wo gbogbo ẹ̀ka ẹ̀ka tó pọ̀ yìí, látara méjèèjì ló ti wáyé, látara ìpín méjì tí Kúránì là kalẹ̀ fún wa yìí, látara ló ti wáyé. Látara ìpín kìíní kejì ni pé ìpín àkọ́kọ́ òun náà ni at-ta'awun mahmud, ìbára ẹni ṣe pọ̀ tó dáa, tó sunwọ̀n, tó yáàyì, tó yẹ pé gbogbo ohun tí ó padà jẹ́ ìrẹ́dì rẹ̀ ìbùkún ni. Òun lélẹ̀ tó jẹ́ pé abára ẹni ṣe pẹ̀lú ìlànà Ọlọ́run, pẹ̀lú gbogbo tọ́ka tọ́lọ́run bá tọ́ka fún wa. Ńgbà bá wá ṣe bẹ́ẹ̀, ìgbésí ayé ó rọrùn. Ìpín kejì òun náà ni at-ta'awunul mazmum, eléyìí ìpín ìbára ẹni ṣe tó ṣe pé gbogbo ohun tí yóò padà máa tọ́ka, gbogbo ohun tí yóò padà máa bí ní ìrẹ́jì, àléébù ni, aburú ni. Irú bẹ́ẹ̀ òun náà ni ìbáraẹniṣepọ̀ tó ṣe pé gbogbo ohun tí ń jẹ́ àkórí rẹ̀ pátá yányán àbí ohun tí ń jẹ́ ìlànà rẹ̀, ìlànà tí ò dání, tó lè yẹ pé ẹni tó ń bẹ ní ìlànà yìí òun náà ní ṣaitan tí ò fẹ́ kọ́mọnìyàn jèrè, kò fẹ́ kọ́mọnìyàn jèrè láyé, kò tún fẹ́ kọ́mọnìyàn jèrè lọ́run.
Ẹ wo àsìkò tá a wà yìí, Ọlọ́run ọba àlékè ọlá ń fi àsìkò yìí búra fún gbogbo ẹni tí ń jẹ́jẹ́ yẹn lásìkò yìí pé wal asr innal insana lafi khusr. Ọlọ́run ọba àlékè ọlá ń fi ìgbà tí a lo ayé dà, ìgbà táyé bára rẹ̀ gan nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, lọ́wọ́lọ́wọ́ lásìkò yìí, àlásàrì. Àsìkò yìí Ọlọ́run bá náà fi gbogbo àtàsìkò yìí àti gbogbo ìṣẹ̀lẹ̀ tí ó máa ṣẹlẹ̀ nínú àsìkò yìí, òun Ọlọ́run bá fi búra. Débi wípé innal insana lafi khusr, lásìkò yìí dáadáa ò ní pọ̀ mọ́, rere ò ní sí, kódà kò ní sẹ́ni tí ó fẹ́ pe ní àwọn ẹ̀jẹ̀ yẹn sí dáadáa. Nítorí pé irú àsìkò yìí náà ni yukazzibu Sadiq, àsìkò yìí lásìkò tó yẹ pé yukazzibu Sadiq, olódodo ni wọ́n sọ dòpùrọ́, wa yu'tamanu al-kha'in, ẹni tó jẹ́ òbílẹ̀jẹ́ ọ̀dàlẹ̀ pọ́nbélé, òun ni wọ́n sọ di ẹni a lè fọkàn tán. Ọlọ́run bá ní pé irú àsìkò yìí gbogbo àwọn ẹ̀dẹ́ yìí, irú àsìkò náà láyé tí wàá wà nù rẹ̀ báyìí, tó ṣe pé kò ní fẹ́ ẹnìkan, àwọn èèyàn ò ní fẹ́ mọ̀ yàtọ̀ láàrin ọ̀sán àtòru, níbi tí gbogbo ó polúkúmuṣu dé, ibi tí gbogbo ó rò pọ̀ dé, ibi tí gbogbo ó bàjẹ́ mọ́ra tó dàpọ̀ mọ́ra wọn dé. Innal insana lafi khusr. Àwọn èèyàn mọ̀ bẹ nínú ìmúrara sí ìpòfo. Ọlọ́run ọba àlékè Ọlọ́run oníṣẹ́ ìyọ àwọn tí ń bẹ̀. Ọlọ́run máṣẹ́lá ẹ̀ka èmi àti yín kún àwọn tí wọ́n là nínú àsìkò tá à ń sọ yìí, irú àsìkò tá a wà yìí, tí ìbàjẹ́ ó mú tí ó mú ilé ayé dẹ́múdẹ́mú. Ọlọ́run wá sí pé àwọn tí wọ́n wà là nínú àsìkò yìí náà ni illal ladina amanu, àwọn náà làwọn tó ṣe pé gbogbo àlámọ̀rí wọn wọ́n gbé sábẹ́ ìgbàgbọ́ nú Ọlọ́run. Látara pé wọ́n wá gbọ́ Ọlọ́run bá ní gbọ́ pé ha, Ọlọ́run ọba ó sì dá wa, ó sì ṣẹ́ wa kò dàsìkò àgbà fún ọ o, ìlànà rẹ la máa tẹ̀lé o, ìwọ la máa ṣọ́, ìfẹ́ ìyìn tó bá fẹ́ la máa fẹ́, ìyìn tó bá ti ṣe léèwọ̀ á máa ṣe léèwọ̀ fẹ́mi ara wa. Irú wọn bẹ́ẹ̀ ni wọ́n là lásìkò yìí. Wa amilu salihat, tó tún wá yanṣẹ́ rẹ̀ láàyò. Ó di mélòó jàmá? Ó di méjì. Wa tawasaw bilhaq, wọ́n tún máa wá gbára wọn níyànjú òdodo ní gbogbo àlámọ̀rí. Bọ́n bá fẹ́ bá yàn ṣe pọ̀ lórí òdodo ni wọ́n máa ṣe pé ló gbọ́dọ̀ jẹ́, wọ́n ṣe lé ọ̀ràn yẹn fẹ́mi ara wọn pé lórí òdodo ni ìbáṣepọ̀ mi àti lágbájá ó gbọ́dọ̀ jẹ́ lórí òdodo. Ìfọwọ́sowọ́pọ̀ èmi àti lágbájá ó gbọ́dọ̀ jẹ́ lórí dáadáa. Watawasaw bil haqq. Òun ó gbà bẹ́ẹ̀, yóò mọ̀ bẹ́ẹ̀ fẹ́mi ara rẹ̀, yóò tún wá máa sọ bẹ́ẹ̀ fọmọlàkejì rẹ̀ pé ọ̀rẹ́ wa, dáadáa tí dáadáa tá a fẹ́ ṣe, a gbọ́dọ̀ jẹ́ kó jẹ́ lórí òdodo. Ọ̀rẹ́ wa, ìdọ́rẹ́ wa tá a fẹ́ máa ṣe yìí, ó gbọ́dọ̀ jẹ́ lórí òdodo. Owó wa tá a fẹ́ dàpọ̀ yìí, ọ̀rọ̀ nípa àkójọ wa tá a fẹ́ dálẹ̀ yìí, a fẹ́ dá association lẹ̀, a fẹ́ dá pàdé lẹ̀, a fẹ́ dá àkójọ lẹ̀, a fẹ́ dá organization lẹ̀ lónìí tó pọ̀ jàǹtìrẹrẹ lórí ayé lónìí. A gbọ́dọ̀ dálẹ̀ ká gbé lórí pé òdodo la gbọ́dọ̀ máa ṣe láàrin ara wa ni o. Lórí ọ̀rọ̀ ìlànà ọjà wa tá a jọ ń tà tá a fẹ́ kójọpọ̀ lórí ẹ̀ yìí, a gbọ́dọ̀ ṣòdodo láàrin ara wa, a gbọ́dọ̀ ṣòdodo sáwọn aráàlú. Watawasaw bil haqq. Lára tí ó jẹ́ kí ayé gún, tí ó jẹ́ kọ́mọnìyàn là nínú ìṣòro ìpàdánù àsìkò táyé ń bẹ nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, òun náà lọ́wọ́ bá ṣàlàyé fún wa nínú suratul Asr. Ọ̀nà àbáyọ kẹta òun ni pé watawasaw bil haqq, wọ́n máa pera wọn sákìyèsí òdodo, wọ́n máa pera wọn sákìyèsí pé àjọṣepọ̀ tó dán mọ́ra la gbọ́dọ̀ máa ṣe tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí. Watawasaw bis sabr, wọ́n sì tún máa bára wọn ṣe pọ̀, wọ́n tún máa gbára wọn níyànjú yìí pé gbogbo hílàhílo tó kúnlẹ̀ ayé lónìí o, sùúrù là á ṣe o, sùúrù là á fi pàdé rẹ o.
Sùúrù la fi kojú rẹ̀ o, pẹ̀lú ìtẹ̀lé ìlànà Ọlọ́run Ọba, pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, pẹ̀lú ìtẹ̀lé, pẹ̀lú ìdí okùn ẹ̀sìn Ọlọ́run bá mú àtòfin Ọlọ́run bá mú. Á ṣe sùúrù pẹ̀lú rẹ̀ láfi kẹsẹ̀ járí o, láfi ṣàṣeyọrí nínú àsìkò tá ń lò lọ yìí. Eléyìí ni ó jẹ́ káwọn èèyàn là. Nígbà tí a bá wọn sọ ilé fúnra wa nígbà náà ńkọ́, ìyẹn ni pé à ń gbára wa ní à ń bára wa ṣe pọ̀ pẹ̀lú bọ́lọ̀ ti fẹ́. A sì sọ fúnra wa pé bàbá ń bára wa ṣe pọ̀ pẹ̀lú bọ́lọ̀ ti fẹ́ yìí, á rí wípé dáadáa ni ó padà bí dáadáa, hílàhílo yóò wá dé fọkànbalẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ sí pé àbá máa gbára níyànjú gbogbo eléyìí tá a sọ yìí, ẹ rí i pé irọ́ ni ó gbàlú kan bó ti gbàlú kan yìí, ìjàmbá ni ó gbàlú kan bó ṣe gbàlú kan yìí, àìnífọ̀kànbalẹ̀ tọ̀sán àti tòru náà ni gbogbo ayé ó mọ̀kùn sínú rẹ̀, ayé ó wàá múrara sínú ìdààmú. Abẹ́lẹ́ wọn bá nínú kẹrẹ̀ kọ́lọ́n dákun kó jẹ́ kí eléyìí tá à ń sọ yìí, kọ́lọ́n jẹ́ ó wúlò fún wa, kọ́lọ́n jẹ́ ó yé wa, kọ́lọ́n jẹ́ á lè lò. Nígbà náà làlàáfíà ó lè fi kárí ẹnì kankan. Nígbà náà ní kí ni jama, àlàáfíà ó lè fi kárí, nítorí pé ìgbàgbọ́ nú Ọlọ́run Ọba àti tẹ̀lé òfin Ọlọ́run Ọba tá à ń ṣàlàyé fúnra wa yìí náà ni ó jẹ́ kí ìbáṣepọ̀ wa kó mọ́yán lórí, náà ni ó jẹ́ kí ìbáṣepọ̀ wa láàrin ọkùnrin àtobìnrin, láàrin ọkọ àtìyàwó, láàrin òbí àtàwọn ọmọ, láàrin ẹ̀gbọ́n àtàwọn àbúrò rẹ̀, láàrin àwọn àbúrò àtàwọn ẹ̀gbọ́n wọn, láàrin ẹbí sí ẹbí, láàrin ará sí ará, láàrin ọ̀rẹ́ sí ọ̀rẹ́. Ìbáṣepọ̀ tá a bá gbé lórí pé ìbẹ̀rù Ọlọ́run bá la fi gbé kalẹ̀ àbí ìgbàgbọ́ náà Ọlọ́run la fi gbé kalẹ̀, irú ìbáṣepọ̀ bẹ́ẹ̀ náà ló bí àlàáfíà, ní ó jẹ́ kí ọmọ ìyá sọmọ ìyá, ní ó jẹ́ káàrin wọn gún, ní ó jẹ́ kí ìdílé kọ̀ọ̀kan, ọkọ àtìyàwó àtàwọn ọmọ, ní ó jẹ́ kí àárín wọn dánmọ́, ní ó jẹ́ kó máa bẹnu sàádà, ní ó jẹ́ kó máa bẹnu oríire, ní ó jẹ́ kó máa bẹnu dùnú, ní ó jẹ́ kó máa bẹnu ayọ̀. Ṣùgbọ́n tó bá ṣe pé ìbáṣepọ̀ àkójọpọ̀ lórí irọ́ ni, lórí ẹ̀ṣẹ̀ ni ló bá jẹ́, àbí lórí àìdá ni, lórí ìyanijẹ ni, lórí ìtayọ àlà òfin Ọlọ́run bá ní, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló bá jẹ́, irọ́ tó gbòde lónìí náà la máa rí. Àìnífọ̀kànbalẹ̀ tó gbà ló kan lónìí náà ni ó máa ṣẹlẹ̀, débi pé kò ní sí àánú, kò ní sí ìfinúfẹ́dọ̀ bánirẹ́ pẹ̀lú òdodo. Nígbà tí ó bá ti sí òdodo, tí a bá ti gbé ìlànà ìgbésí ayé wa sórí bọ́lọ̀ bá ṣe làálẹ̀ kalẹ̀ fún wa ká tó dáyé ọ̀hún. Ìsìláàmù ló wá ṣàlàyé fún gbogbo ayé irú báwo ni ìbáṣepọ̀ yín, báwo ló ṣe gbọ́dọ̀ rí. Ló fi jẹ́ sí pé bẹ́ẹ̀ bá ń bára yín ṣe pọ̀, Ìsìláàmù ló jẹ́ kó yé wa yé pé ẹ̀yìn tí ẹ lo àìmọye ọdún lórí rẹ̀ kó tó gba ṣíṣe, láàrin ìṣẹ́jú àyá, láàrin àsìkò díẹ̀ yóò gba ṣíṣe. Ẹ wo orú tan àwọn ará ní ará Median pẹ̀lú Khidir tá a sọ fúnra wa nípàdé àkọ́kọ́. Ẹ wo bí wọ́n ṣe tẹ̀lé ìmọ̀ràn Khidir tó ń ṣe bára wọn ṣe pọ̀ lórí dáadáa, wípé kí dáadáa ba lè jẹ́ tàwọn ẹni nì, kálàfíà ba lè jẹ́ tiwọn. Wọ́n sì bára wọn dìmọ̀ràn pọ̀, wọ́n sì bẹ̀rẹ̀ ìbáṣepọ̀ nì láàrin ìgbà díẹ̀, wọ́n sì mọ́lé tó ga débi pé àwọn ọ̀tá ò rí ibi wọ àárín wọn mọ́, wọn ò rí ibi jálù wọn mọ́, wọn ò rí ibi ba nǹkan wọn jẹ́ mọ́, wọ́n ń bẹnu fọkànbalẹ̀, wọ́n ń bẹnu inú àlàáfíà. Eléyìí wáyé láàrin ìṣẹ́jú díẹ̀, wọ́n sì ń bẹ dáadáa. Bákan náà, tẹ bá ń bára yín ṣe pọ̀ lórí bọ́lọ̀ bá ṣe làákalẹ̀, ìfẹ́ ó gbòòrò, ìfọkàntán síra ẹni yóò gbòòrò, yóò gbalẹ̀ kan. Àlàáfíà ó wà láàrin ìran kan sí ìran kejì, àlàáfíà ó wà láàrin ẹbí kan sẹ́bí kejì, àlàáfíà ó wà láàrin ìlú sí ìlú, láàrin orílẹ̀-èdè sí orílẹ̀-èdè. Látara bẹ́ẹ̀, àwọn àǹfààní yóò mọ wá, yóò mọ wá, yóò mọ wá pẹ̀ka, yóò mọ pọ̀ sí. Èèyàn wá ní bára ẹni ṣe pọ̀ lára ibi tí Islam tó dá sí, tó jẹ́ pé Islam ò ní pèèyàn síbi nǹkan kan ní dáadáa ní ṣíṣe, àfi kí dáadáa nì, àfi iṣẹ́ nì tíyàn ṣe nì Tí ó jẹ́ṣẹ́ rẹ̀ ni kí dáadáa rẹ̀ kó padà sọ́dọ̀ ẹni tó ṣe láyé ń bí, kó tó rí ẹ̀san rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run bá nígbà tí ayé bá tán, tó sì yí pé èèyàn ò ní ní agbára àti ṣe dáadáa kankan mọ́, kò sì ní sí agbára àti ṣe àtúnṣe àìdá tí èèyàn ṣe mọ́ lọ́jọ́ nì. Gbogbo ihun tí Islam pè yàn sí tí èèyàn wá ṣe nì, pẹ̀lú bí Islam ṣe pè yàn sí yìí, yóò máa jẹ́ ẹ̀san fún yẹn, èèyàn bá pàdé níwájú Ọlọ́run bá, èèyàn máa bẹnu dùn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wá ń ṣàlàyé fún wa nípa eléyìí. Ànábì wa ń jẹ́ kó yé wa, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ń jẹ́ kó yé wa nínú àdìsí kan tí ń bẹnu Sunan Imam Tirimizi ipe man nafasa an muslimi kurbatan min kurabi dunya. Ànábì ní pé gbogbo ẹni yòówù tó bá rí ọmọlàkejì rẹ̀ tó ṣe láàánú, tó ṣe àránṣe fún, tó ṣe ìkúnlọ́wọ́ fún lórí ìdààmú tó wà nù rẹ̀, tó wá kún lọ́wọ́ débi pé dààmú ní kúrò fún inú ìdààmú tó wà láyé, Ànábì sọ pé irúfẹ́ ni bẹ́ẹ̀, nafasallahu anhu kurbatan min kurabi yawmil qiyamah, ipe irúfẹ́ ni bẹ́ẹ̀, Ọlọ́run bó sì mú dààmú kúrò fún un náà tó bá di ọjọ́ tí gbogbo ayé bá ń bẹnu hílà yìí lọ lọ́jọ́ gbẹ́ndé, táyé mọ bẹnu inú bẹ̀rù tààrà lọ́jọ́ ni, Ọlọ́run bó sì mú dààmú, yóò sì mú fòrò kú fún un náà. Bẹ́ẹ̀ náà sì ni Ànábì tó wá tẹ̀síwájú náà di sí pé man yassara ala mu'sirin fi dunya yassara Allahu alayhi fil akhirah. Epe Ọlọ́run epe yassara Allahu alayhi fi dunya wal akhirah, epe ni yòówù tó bá rí ẹni tára ń ní tó wá kún lọ́wọ́ epe ha nira yìí ó sì ṣe báyìí, gba irú ìrànlọ́wọ́ tó wá kún lọ́wọ́, tó ṣèrànlọ́wọ́ fún débi pé ó wá gbé nira nì fúyẹ́ fún. Ànábì wa máa ń sọ sẹ́lẹ̀ pé irúfẹ́ níbẹ̀, Ọlọ́run sì mú nira kó fún un náà láyé ń bí. Tó bá tó dijọ́ lè kíyámà tí gbogbo èèyàn ń wá, tó ń wá àánú Ọlọ́run, tó ń wá kẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run sì máa kí wọn náà nírọ̀rùn. Ànábì ò tú, Ànábì ò dákẹ́ síbẹ̀. Ànábì tún tẹ̀síwájú pé gbogbo ẹ̀dẹ́ èèyàn pátá yányán, ipa Ọlọ́run ọba ló dá gbogbo kó wá, Ọlọ́run bá sì tó láti ran kó wá, láti bọ́ ní kó wá ṣe lẹ́ni tí ó máa kún kó wá lọ́wọ́, lẹ́ni tí ó máa ṣàránṣẹ́ fún ẹ̀dẹ́ èèyàn. Ànábì wa sọ pé wallahu fi awni al-abd ma kana al-abd fi awni akhihi. Ipa Ọlọ́run ọba àlékè ọlá ni ipe yóò sì máa ṣàránṣẹ́ fún gbogbo ẹ̀dẹ́ èèyàn, gbogbo ẹrú rẹ̀ lórí ilẹ̀ ẹ́, lópin ìgbà tẹ́rú náà bá ń ṣe àránṣe fún ọmọlàkejì rẹ̀, tó ń kún ọmọlàkejì rẹ̀ lọ́wọ́ pẹ̀lú dáadáa, lórí dáadáa, pẹ̀lú àníyàn dáadáa. Báyìí ni Islam ṣe júwe ihun tí ó máa bí àǹfààní, ihun tí ó máa bí àlàáfíà, ihun tí ó máa bí fọkànbalẹ̀ fún gbogbo ayé. Láti ọjọ́ tọ́lọ́run bá ti sọ Kùránì kalẹ̀ ní 114 ọdún lé sẹ́yìn sẹ́yìn, 40 centuries, lọ́nà ti ṣàlàyé gbogbo eléyìí fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó mú Islam wá fún ayé. Ẹ wá wo ohun tá a lọ ayé dà lónìí. Bàbá tẹ̀lé gbogbo ohun tí Ọlọ́run ti fi rán Ànábì yìí nínú Kùránì àti nínú àdìsí, tàbá tẹ̀lé bọ́lá ṣe làákàlẹ̀ fún wa yìí, ǹjẹ́ a máa kí gbogbo ìbò síta ń kí lónìí tí ò sí pé lónìí kò sí pé nìkan fẹ́ràn nìkan lọ́wọ́? Kódà ẹlòmíì tó bá tún fẹ́ràn ẹlòmíì gan lọ́wọ́, ìbẹ̀rù mọ́ báyìí pé ha, ṣé dáadáa tó ń fẹ́ ṣe yìí, ṣé kò ní padà já sí àbámọ̀ fún un? Ṣé rere tó ń fẹ́ ṣe, ṣé kò ní padà lẹ́yìn ẹ̀yìn aburú fún òun báyìí? Nítorí náà kọ́ àtàrà àsìkò yìí, à ń sọ fún gbogbo ẹnìkan kan wá, gbogbo ẹ̀dẹ́ èèyàn, pàápàá jùlọ àwọn tá a jẹ́ mùsùlùmí, ẹ ká máa gbé ìyìn rere káàkiri gbogbo ayé pé àákúnni lọ́wọ́ ni o, ṣùgbọ́n lórí dáadáa, lórí ìlànà tọ́lọ́run bá, lórí ìpayà Ọlọ́run, lórí dáadáa tọ́lọ́run bá pa láṣẹ fún wa pé a ṣe dáadáa sí òbí, a ṣe dáadáa sára ni, a bóbi ṣe pẹ̀lú dáadáa, a bá àwọn ọmọ ìyá ẹni ṣe pẹ̀lú dáadáa, a bá ara ẹni ṣe pẹ̀lú dáadáa, a bẹ́bẹ́ ẹni ṣe pẹ̀lú dáadáa, a bá lu ẹni ṣe pẹ̀lú dáadáa ni o, lórí dáadáa ni o, pẹ̀lú ìpayà Ọlọ́run bá, àìbá ní ṣe lórí pẹ̀lú dàkejì. Eléyìí ni ó jẹ́ kí àlàáfíà kó jọba láàrin ẹnìkankan. Abẹ́lẹ́wọ̀n bá nínú kẹrẹ̀ owó rẹ̀ tí ń bẹ lórí pé kíyàn ṣe dáadáa pẹ̀lú ìlànà Ọlọ́run bá láyé àti tí ó máa jẹ́ oore fúnni láyé, tí ó tún máa jẹ́ ìfọ̀kànbalẹ̀ àti ìbùkún fúnni lọ́jọ́ gbẹ̀ndé, ọlọ́mọṣẹ́lá ìfìrọ̀ wá lọ́run láti ṣe. Abẹ́lẹ́wọ̀n bá ìwọ̀n bá tá a gbọ́ yìí, kọ́lọ́n jẹ́ kó wúlò fún wa, kọ́lọ́n jẹ́ ó ṣe wá láǹfààní láyé, kọ́lọ́n jẹ́ ó ṣe wá láǹfààní lọ́jọ́ gbẹ̀ndé. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun alal mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله